I dey fast. I dey fast o. When you dey fast, some people talk say you no fit brush. Na lie. Some people talk say you no fit baff. Ah, my brother, you be confirm olóòórùn. You know that one means bad. Confirm olóòórùn. If you wan fast, my brother, brush your teeth, baff, then fast with your stomach and your faith. See, even you fast without good heart, my brother, you just dey deceive yourself o. You fast without good thing in you. You fast and you still dey talk about the alakada for back. You still dey call me witch o. That one no be fasting. Ọ̀gá, bó bá dogun owó iná wọ́n ì tán, bó bá dogun owó ilé wọ́n ì san. Bí bá sọ̀rọ̀ wọn lájẹ́ ni mí. Ṣé ojú mi jojú àjẹ́?
Rárá mà.
Kọ́ tiẹ̀ sọ bẹ́ẹ̀ pọ́jú mi jojú àjẹ́. Ìwọ náà owó tó ọjà ọtí san o. Ọgbọ́n bọ́ọ̀sì sanwó mi. Ọgbọ́n ìgbín mẹ́ta nù lọ ń fi yọ sí i. Ọ sì mọ túmọ̀ rẹ̀ báwọn. Èmi ìpààyàn o, torí ìwọ náà pè mí lájẹ̀bọ̀ bá lọ tán. Sọ̀rọ̀ mi tó fẹ́ lọ pọ́n léèké òun. Ọ̀ lè pọ́n mọ́, kó sáyé rú rẹ lulẹ̀ mi. Bọ́ bá fẹ́ pọ́n mi, ó fọwọ́ lẹ̀. Bọ́ bá fẹ́ mú yọ̀, ó fọwọ́ lẹ̀. Bọ́ bá fẹ́ pẹ̀jẹ̀, ó fọwọ́ lẹ̀. Ọgbọ́n báwọn.
Màmá, ẹ má bínú, a máa sanwó iná yín.
Má bẹ̀ mí lẹ́bẹ̀ òfò, èmi ni mo bínú ọ̀sánwó náà lè mi. Bẹ́ẹ̀ pé mi lólórí ibú yìí nípẹ̀rẹ̀ mi lólórí ibú. Gbogbo yín tẹ̀ fi pọ́ sí wá Buhari kiri, ṣe bẹ́ẹ̀ yín lẹ́kọ́nù kòtò tẹ̀ gbẹ́. Buhari ọjọ́ jẹ́ lóde òun. Ọdẹ òun. Ọdẹ bá gbogbo Nàìjíríà pa lọ́lọ́. Àgbọ̀n kẹ̀kẹ́ mọ́. Ọgbọ́n pẹ́sidẹ́ǹtì mi bí ọwọ́ yọ̀dà fún òjé. Mo sọ lọ́jọ́ sí, mo láàrẹ̀ wá òkú. Bẹ́ẹ̀ ni o, ààrẹ wa òkú ó dẹ̀ ti dé báyìí. Gbogbo nǹkan láti ṣẹlẹ̀. Ọ̀dà Nàìjíríà fẹ́ dojú kejì. Ọpẹ́lọpẹ́ àwọn ìyá ṣẹlẹ̀ yẹ. Wọ́n tún pè mí lájẹnu. Ṣé n lè dásà bó ṣe wù mí ni? Káì! Ń dásà bó ṣe wù mí o. Gbogbo ẹni mo gbà lẹ́ni màlẹ́ jáde. Gbogbo wọn náà sọ̀pọ̀ tiẹ̀. Wọ́n ní Buhari kú. Wọ́n ní ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Sọrí Nàìjíríà, àwa là ń regulate ẹ̀. Bẹ́ẹ̀.